Aláìsàn bí láì lè sílá wà kò ní kú sí dájú ẹ wà.
Ẹ má bínú o, I've just realized that the sound was not on. Yeah, the sound is back now. Àwọn tó ń gbọ́ wa lórí Facebook.
Mo ní ọmọ Ìjẹ̀bú ọmọ Ìjẹ̀bú náà ṣe wá kúrò
What ìyẹn ò dá o. Ìyẹn ò dá o. Nígbà tó ṣe hospital, báwo ló ṣe fẹ́ lọ gbé nínú Ogun State?
Wá kúrò mi lọ gbé UK. Ẹ ó ti yẹ.
Ó lè yẹ.
I'm not God, mi ò kí ń ṣọlọ́run, ṣùgbọ́n you have already hit eighty.
Yeah, the sound should be back here.
Kò sí ìkókùnú ayé tó máa lò tó máa jẹ́ gbádùn fún ẹ. Ẹ jẹ́ ká bára aṣọ tọ̀rọ̀.
Àgbọ́yé.
Ọmọ Yorùbá sọ ẹ̀ kó máa ka sáàm kí babaláwo ẹ̀ kó máa di tó bá mọ̀ dìde. Tálálẹ́ bá ní kó dáa fún yín sẹ́, aláàárọ̀ níjọ́ kó sànṣẹ́ fún yín. Sọ yìí ná, tí Nàìjíríà bá kí n ṣe olórí burúkú, àwọn tó wà Nàìjíríà tó bá aha family, ayé Nàìjíríà ò lè dẹrùn. Ayé Nàìjíríà ò lè dẹrùn sẹ́, àfijọ́ tẹ bá ṣíwọ́ dìbàjẹ́, àfijọ́ tẹ bá ṣíwọ́ dìbàjẹ́. Tẹ bá rí Amẹ́ríkà, Amẹ́ríkà, Canada, Canada, UK, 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 wọ́n tó wà bẹ́ẹ̀. If I'm wrong, someone ruled our state for good 80 years.
Kò sí Kíní kan
There's nothing we can point to. Former governor of the state, but he run to UK to live in UK. But eventually tomorrow, if he die, they will bring Mi ò gbọ́.
Kíní kan pẹ̀lú yẹn. Ó ti make life, ó make life ara ẹ̀ easy ní náà ní UK náà. Ó ti kówó, ó ti ra lé sí bíbáyìí náà, so kí ló fẹ́ máa gbé lábẹ́òkúta fún? Kò ṣe máa gbé lógùn State. Kó máa tọ́jú ẹ̀ níbẹ̀.
So tó bá sìn tó bá kú, tó bá ní kó má fò kú.
I'm just trying to, ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò wá lórí all our platform. What happened was mo fẹ́ open PDF kan, but I think it's not some. Kí màmá mi tí wọ́n wò wá láti Canada, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí yín. Ẹ ti mọra yín, wọ́n ti ní tí bá ti ń dárúkọ yín, ẹ máa ń béèrè pé ṣọ́mọ yín ni mo jẹ́ ni. So let's do something. Let's first go back to our conversation this morning. This fraudulent amalgamation, what do you know about it? Kí la mọ̀ gan nípa ẹ̀? Àwọn wo gan ló sign ẹ̀ tí àfi wá ń jẹ gbogbo ọmọ káàárọ̀ òjíire báyìí? Àwọn wo ló sign amalgamation fraud? We can go live now on the MixLR. We are live now on MixLR. Ẹn tí kò tí ì yé pé Nàìjíríà yẹn is the fraud. When was Nigeria amalgamated? Ẹ jẹ́, I do not have the copyright. Èèyàn mélòó ló mọ̀ nípa amalgamation? Ṣé ìwọ náà mọ̀ nípa ẹ̀? Kí ló mọ̀ nípa ẹ̀? Let's talk about it.
Kuku. As usual, we want to find out how well you know Nigeria, and on today's episode, we want to know if you remember when Nigeria was amalgamated and by who.
Battery is low.
Okay, so when did the amalgamation of Nigeria take place?
I can't remember.
I know Nigeria very well now because that was in 1914.
My country, I know Nigeria.
Okay, so when did the amalgamation of Nigeria take place? Amalgamation.
1914. Is Lugard, Flora Lugard.
Who named
As I'm calling the number, especially those watching us on Instagram, finish that before you start playing that. +44. Somebody that is watching me, can you go on my Instagram and type in the number, please? About the 1914 amalgamation. That the one in Ibadan will be held at the O sì fi ń wa Uber. Ẹni tó wá ń ṣe ẹni tẹ̀ máa ń pa mí àárọ̀ yìí. Ẹni tó wá ní Uber kò ní PhD lọ́wọ́. Ẹ mọ̀ pé lára àwọn tó jẹ́ tẹ́kì kínní tó máa ń sọ yẹn, ìwé mélòó náà ni èyí tá à ń lò nísìn tó ń ṣe tó ń wù? Mark Zuckerberg àbí kí lẹ́ ń pè Mark, orúkọ yẹn gan ó dàbí orúkọ àwọn ìwìn. Ìwé mélòó ló? And people still think that that country, that shit hole country will work. Tó bá ń work ni ọmọ yìí ò ní ọmọ yìí àti rí ìtọ́jú. Ṣé òun nìkan lè rẹ̀ pé ó ní problem ni? Wọ́n pọ̀ rẹpẹtẹ. Thank you very much. The number has been put on our Instagram. +44 7594050979. What do you know about this man called Frederick Lugard? Ta ni Frederick Lugard gangan?
The pain that we are all going through now, any region can secede in 2014. Ó ti expire láti 2014. Then why are we together? Who is interested to keep us into that contraction that we call Nigeria? A peaceful rally that will take place because of sex, they destroy the generation. That is what one of our listeners have just written on Facebook. But I just want to link to his broadcast, this Lord Lugard. Yeah. So let's go to Mayegun and see what Mayegun is saying this morning. What do we know about him? But we're going to go straight to Scotland and connect just the same way other media connect to different broadcasts. But I don't know, there's a kind of a delay going to Mayegun's page.
Mommy, look at my one. Mommy, look at my one.
I think we got it now. So let's see if the sound comes out.
I finish it.
Once again, a very good morning to those that have joined us and welcome on board. It's kind of a bit of delay somewhere. The picture is up, but I'm waiting for the sound to come out.
Yucky.
Lord Lugard, Amalgam.
The people, military, I hate military. Many, many of them are now on social media, giving different opinions now about the danger of military rule. They are Nigerians, so they are only speaking up because they believe that they have democracy. Those are the Mumu lecturers, the Bele lecturers, and the Mumu Madus we talk about, the obedient fools, the humbled slaves, the sophisticated morons. Those are the people. They will tell you, to them, Nigeria get democracy now. Meanwhile, if you say any pim, they are for months, only for them to bring you up to, I mean, into a court 2-3 months later and say, yeah, we arrested him, because then they will cook up a lot. And that is Nigeria that has destroyed.
I'm not sure. There's just a delay bringing it onto the screen from Mayegun's page. So I'm using the other phone to release the audio. So that's why you can only see the screen, but you're getting the feed of the audio coming from my other mobile phone here. But as long as we listen to what he's saying, we don't have to know, I mean, if the picture is rolling on YouTube. Let's just listen to Mayegun. That's the most important thing.
Plan coup for December, then born me for 30th of January the following year. So I didn't really, maybe my parents felt it, but they never told me much about it until I, World Bank not borrowing them money. Are the Shinkos not in Nigeria giving you weapon? Turkey and all of them, are they not giving you weapon? Saudi Arabia, are they not borrowing you money? Borrowing you money? Just same thing. Those people who said they won't give anything to Mali, eh? Those that are giving to you, as that has stopped you from being the poverty capital of the world.
We have a caller. Let's go straight to our Ondo State coordinator, Luka Victor.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà káàkiri àgbáyé. Ọ̀nà táwọn lè fi gbà fi support wa, let them do it for us. Kan tiwa gan balẹ̀ pé yes, ní tá a fẹ́ ṣe yìí ó jọjú. Tó bá dẹ̀ wá mọ̀ pé wọn ò ní lè provide gbogbo ẹ̀, kán jẹ́ kí gbogbo wa pàdé Ìbàdàn. Bọ́ọ̀sì méjì wá, kékìtì load bọ́ọ̀sì méjì wá, kí Ògùn State load bọ́ọ̀sì méjì wá, Ọ̀ṣun kan load méjì, ẹ̀sìn kan pọ̀ sọ́nà kan, so that kò ní sí pé bóyá àwọn ènìyàn ò tiẹ̀ mọ bó ṣe ń lọ, tàbí àwọn ènìyàn ń ṣe tiwọn lọ́tọ̀, àwọn ènìyàn ń ṣe tiwọn lọ́tọ̀.
Morning, Oshatola.
Mi ò lè ka iye ẹgbẹ́ tó ti wà ń ṣe, oríṣiríṣiríṣi ló ń ṣe tiẹ̀. Group tèmi, tí ìbá jẹ́ pé wọ́n kọ̀ tó ń jẹ́ ṣe registration fún wa ni, màá ti lọ register ẹ̀. Ṣùgbọ́n mo kàn ń wò pé kí látún kì í ṣe dandan náà ká register. Àwọn tó register gan tó jẹ́ Yorùbá something, wọ́n ní kán deregister wọn from CAC. So wọ́n kọ̀rọ̀ yìí, the same thing ni gbogbo wa ń jà fún, nǹkan kan ni gbogbo wa ń lé. Wọ́n wà ní group bàbá ẹ wá rí.
Okay.
So kájọ connect kí iṣẹ́ yẹn kó lè rọrùn fún wa, kó ká lè jọ achieve nǹkan tá a fẹ́ achieve. Á dára fún wa o.
All right.
Ẹ ṣé o, ṣùgbọ́n mi.
Ee, ya ó dà pé ó kù ẹnu ó ti fẹ́ sọ tán. Ọmọlúkà ló sọ̀rọ̀ yẹn. Let me remove this Lord Lugard ní Ìbàdàn PM 1st of October 2020, Yoruba Self-Determination Rally. That is what I've been told. I don't know where the meeting point will be in Lagos, Ondo, Kwara, Kogi, Osun, Ogun State, and the others. As soon as we know, I will let you also be aware of that as quickly as possible. Let's go back to Mayegun, where we were listening to him before Omoluka called earlier as well. Let's go back to Mayegun once again.
Politics and their own well-being. Even if they are being killed, the moment you bring religion to it, they will still go with that, whatever that religion says, or whatever they use that religion to propagate. It will still do it. So they were not talking again about the reason why they protested against him talking, right? They now turn it to Muslim. Vawa. Those are the two things from the north. They will still go with that. It is what it is, oh my brother. And Nigeria, MURIC, you know that lunatic. I don't want not done. How can you say you should not speak? Reaction will swell. And so in it already. Are you not already quoting things? Are you not already arguing with people on social media already? Eh? That yes, it's right. Yes, it's true. They are trying to do this. Yeah. Guess what? They will continue to use the same two lines. When you hate another loan, Abacha loot. They want, I mean, so not loan, Abacha loot. Abacha stolen money. They want to return that money to Nigeria. One secret memo just came out. I forgot to put that into my phone. So there is an international claim enforcement agreement where Malami, your attorney general, I don't know if you have heard the, I mean, you know, the one that is probing Martin Luther King, you know, Martin Luther King, the former, they should sack him and get him prosecuted. That this guy, he has never met a public officer like Martin Luther King with what he has done. Like, if you feel shoot him, you kill him. This one must not, you must not reproduce. That's what the Justice Salami said. I don't know if you're, but the man that another Abacha loot, they are expecting to recover very soon. Eh? In one of the terms they signed, that Malami signed, some consultants too who are helping you to process that, they are going to take 35% of the money. So if they help you recover the $1 billion, the people will take $350 million from that money. Goodluck Ebele Jonathan was in charge. You see, pretended to have an if not because Ebele Jonathan effed up, you will not have a Buhari today. Always remember that. Because if you forget everything, I will not forget 2010. And the enthusiasm, the expectation, the happiness, the optimism of so many people, even is a complete letdown. A complete when they removed Ayo Salami and the scenario around the removal of Ayo Salami at the time, when cutting away all the time. I remember then when they started their, 17 greater than, what do you call it, 16 great fight. I remember as well, if I'm not going to be biased, I remember the drama, the police drama in Rivers State when Rotimi, or he was a governor, and I saw through all the abuse of power just because he had the confrontation with the wife of the president, which today we know where they are, the same man. But because Nigeria is what Nigeria overshadowed the that in this 20, many Nigerians are claimed to be educated, even today, learning away, because it's just what it is. And they will tell you there is no other way. You still have to sit someone down and explain to him what a parody account is. And no matter what you tell him about parody account, yeah, he will find different loopholes to tell you it is, some will even tell you it's illegal. It's selective amnesia or selective Misjudgment or so, ignorance, so to say. Now, police will invite the young man if they can find him. If they find that he is committed to his own lawyer. So instead of you to say, oh, police, I want to report. So, yeah, we've caught a young man. A crime has been committed. They will say, okay, do you want to press charges? Yeah, I want to press charges. Then the next thing is you are. Are you with me? He didn't do that. That's the right thing to do. Even if you want to lay a precedent and say, well, if the right thing to do is, you know what, just to set a precedent to others that, listen, this is not what I want you to do. Don't do anything with my name. Even though even the former president, they have to explain to him what is parody. You know what I mean? They arrested the young man. They kept him for 90 days. 90. Something that could have been settled within 24, 48 hours. And fools, sophisticated morons. They look educated, but they are worse than distances. Some of them as stupid as they become, their education at that point is useless. They are not going to think. They are fighting. Corner it goes. So Sowore has to be like this now, fighting two people, fighting for Nigerians and fighting Nigerians who are will stitch it to your neck. That is why their criminal police can track you within 24 hours if you say anything against any of those criminals. Those criminals walking about with guns in your different villages right now. Good enough, I have said it. When you see those who have picked up a battle that they are so convinced and believed in, the likes of Nigeria should break up. So which means if you are many that doesn't like Nigeria to break up, right? Whether Nigeria will end or no end, it's not even the issue. They just want to go. And if you have those who believe that you need to break away, we now have the Oduduwa agitators too. Many, many, I mean, there are many, many groups right there in Nigeria that you can be part of to end this infamy, to end this. You are human, I believe. And then you can reason and listen and you can see. You can do at least things by yourself. If you can't fight for yourself, right? Just wait. When they bring the chain, stretch your hands. But if you are waiting for someone to fight for you, there are those who are already dedicated, and there are those who are determined, and they are very much conscious. Years before they can tell you how smart, how great they can think and stuff like that. That brings us back
from Dubai after a trip to do shopping for her daughter that is getting married. But she ṣe rí I pé a medical trips abroad after treating a neck pain in Dubai. What a life. Nigerian First Lady calls on a private healthcare provider to access a 100 billion credit facility from the central bank. Kí ló dé táwọn name Sherifa that we spoke to earlier on, right? Sherifa, you all remember her. She was with us this morning on our broadcast, struggling, struggling to get a treatment. You like it or not, we will release it for you as well. Because country that has had over more than Baba Frank Bello said it yesterday. Let me see if I can open that up. If you have not shared the broadcast, you can do so. The more people we can reach, the better and quicker we can shut down Nigeria. I say good morning to those watching on Twitter. Good morning, Olanrewaju on Instagram. Some people cannot watch it live because they are part of the hypocrite people. Oh, if I watch it live, this guy is going to mention my name. Hypocrite people. Wicked people. Nasty individuals. And some of them, like Michael called them, well educated. They live here in UK, but they're telling you we will break it up. A country, Thank you very much, those that have shared. Moshood Ahmed. If you have not shared the broadcast, you can share it. It's free. You don't have to pay for that. The only good thing is it as every media is talking about it, leave the Nigerian media alone. By the time we of Naira from crude oil cannot treat any one of you. Who is fooling who? I say once again, a very good morning and welcome to a platform that will talk about the breakup of Nigeria. That is the only thing I'm interested in. We do that, we will bring to you the atrocity. Lánàá, mo rí bàbá wa Sunday Igboho bá sọ̀rọ̀. I spoke to him for more than 30 minutes. The conversation is between myself and him. But he's telling me, ẹ̀yin tẹ́ ń ṣe Oòduà tó bá bàbá wa Sunday Igboho sọ̀rọ̀ lánàá. We spoke at length. It's a private conversation. But Nigeria will be breaking very soon, whether they like it or not. But before we do that, we want to tell the world the atrocity. We have Christians that are killed, Muslims, non-believers that are killed inside Nigeria. But we are not fighting any religion. We are not saying because we want Oduduwa, then in the long run, we will not have Christian inside it, we will not have Muslim. You are stupid to be thinking in that direction. You're going to survive in the broadcast. Anybody that share, I can see it that is coming onto the screen. If you share, it's for the benefit of every one of us. Olaide Bright is watching us on Instagram. Smack K, good morning. We still have about 40 minutes. The broadcast will end at exactly 12 p.m. We have been listening from different platforms. Why do we want to break Nigeria? The question that a lot of people will ask you. Then the question you should ask them again then is, is Nigeria working? Nigeria is a fraud by Lord Lugard and the colonial master of the 1914 amalgamation. Who signed it? Who are those that sat down and signed this nasty treaty that a lot of us are now, you know? Emmanuel, thank you for sharing the broadcast. I am going into our own warrior, Frank Bello. Yes. From Nigeria, the line is still open. Caro Sahid, Biranle. Biranle. Baba, káàbọ̀ sórí ètò. Imbuke, thank you for sharing. All hail Biafra. Biranle, my brother from Lagos, is on the line.
Yes, sir.
Biranle, à ń gbọ́ ẹ.
Nàìjíríà papọ̀, òfin tó kó ẹran pọ̀ mọ́ èsì, ìyà dẹ̀ ń pa wá, ebi dẹ̀ ń pa wá. Ọjọ́ wo ni má kú òní padà kú gan mi?
Àgbọ́yé.
Yóò tí kú rí nínú wa.
You think I'm that useless?
Àwa continue.
Yes, I'm not useless.
Pé káwọn
But they will come out. Yeah.
It's a peaceful rally. We are not there to cause any violence. We are not there to
Peaceful rally. You're right. Yes.
We are only rallying peaceful.
One of it. We are the much Michael Aja for sharing the video. We welcome you all. We will not relent until we break that shit all out of that country and save many lives, even if they do not agree with us. We don't expect everybody to agree with us. But look at the figure of what we have made from our crude oil. Nigeria oil revenue. About Frank Bello, bring it. Shit oh, Nigeria is a shit oh. My name is Olayomi Koiki. Go and tell them. A nasty country that cannot. Look at the figure before I tell you. At $70 per barrel, 2.5 million barrels per day. Nigeria cannot take care of you. Why do we have to be inside Nigeria? Who is deceiving you that we must be inside Nigeria? Why must we be inside Nigeria? What not? You cannot survive in Nigeria.
If you do not come out of Nigeria, in Ghana, you are better in Australia, Japan. We have everybody running all over the world looking for something to survive on. When we are making an estimate of Frank Bello gave us yesterday of what we have made from the crude oil from 1984 to 1999. Let us kill this country before it kills more people. Who are the beneficiary of all this money? The nasty bastard.
Ni.
Àlàyé wà fún yín, ẹ gbéra ńlẹ̀. Let's hear you. Go ahead, ma.
Yorùbá náà ló ní mi ò lè kú, kò lè wá joyè lé bàbá nígbà tẹ́ bá kò sanwó gan yẹn gan ò ní pààyàn sínú kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá lè jáde tó wá ní pé kẹjà fún tẹ̀ ń bẹ̀rù, ṣé tẹ́ bá bẹ̀rù yẹn ẹ̀ ní wọ́n ẹ̀ ní jáde kúrò nínú ilé mọ́ rárá ni. Àìmọye ẹni tó lọ lẹ́sẹ̀ kú pa, àìmọye ẹni tó wà nínú ilé tí kú pa. Nígbà tẹ́ bá ń bẹ̀rù láti jáde, ta ló wá fẹ́ jáde fún wa? Ó fẹ́ ẹ̀yin ò lè ṣe, èmi ò lè ṣe, òun ò lè ṣe, ta ló wá fẹ́ jà? Ẹ wá mú báwọn kan máa
Nigeria break. What we gonna eat? They're mad. People are mad when they talk.
kọ́ máa jẹ̀gbẹ́ tí Nàìjíríà bá ti gbé kọ́ lọ máa jẹ̀gbẹ́.
Orí wọn ti gbálẹ̀. Yeah, a nasty country.
Àwọn títí to the point sọ pé ọ̀kẹ́ àti nígbà kí ló ń jẹ? Ṣé federal government Nàìjíríà ló ń bọ́ ẹni sáwọn tó sanwó jẹ́ sáwọn tó sanwó tù lọ́mọ ẹni? Ẹbí ọmọ mi mọ̀ báwọn èèyàn wá sí ọpọlọ wọn tiẹ̀ ṣe lóòótọ́ tó báyìí gan pàápàá.
Yeah. Abject poverty. They prefer their poverty.
Bàbá mi pé gbogbo ọ̀sẹ̀ bẹ́ẹ̀ jẹ́ pé àwọn Haúsá ló ń provide fún yín nìyẹn. Ṣé pátápátá ní ọ̀pọ̀lọ́ ilé ní ọ̀pọ̀lọ́ ọmọ Oòduà ò ní rù?
Two àwọn shops ó tún wà bẹ́ẹ̀ tí kíní ẹ bá tó bá gbiná níjọ́ kan, gbogbo Nàìjíríà ló máa jóná because àwọn ìjọba yẹn ọ̀ọ́dẹ̀ gbé round ibẹ̀ yẹn.
Ilẹ̀ ẹlẹ́mbẹ̀ yẹn, ẹ máa ń sun bíbẹ̀ ńgbà mí àbí? Ẹ máa ń sun bí ńgbà mí. Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ gbà, ẹ má bínú fọwọ́ 10,000 nìyẹn.
Àwọn mẹ̀kúnnù tí wọ́n struggle ni wọ́n gbé síbẹ̀ yẹn. Àwọn olórí burúkú kan máa sọ pé Nàìjíríà one tó jẹ́ pé àwọn lọ gbé ní.
So 10,000 mo fún yín sí pé ẹ máa fi.
We still have about 20 minutes before the end of today's broadcast. +44 7594050979.
Náà wọn kì í so ajá mẹ́ran.
Okay.
Wọn kì í so ajá. I agree láti live together. Tábàdẹ̀ sọ pé àfẹ́ live together mọ́ mi lórí pẹ́sẹ́ kó yẹ kẹ́sẹ̀ wà bẹ̀.
Okay.
Lagos State.
All right. From Lagos State, Nigeria. Ẹ ṣe kíákíá kalẹ̀ tó fẹ́ lómi láláyé.
Ẹ̀rí ètò yìí, right from the time that bẹ̀rẹ̀ láti part one, kò kí ṣe tí mo máa miss bẹ́ẹ̀.
Wow. Thank you very much.
Likewise, àwọn Odùduwà TV video, Dara talk show, gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́.
Okay.
Even Odùduwà Nations fún àwọn friends mi. Even my wife, she actually go against it nígbà yẹn. But ìgbà tí mo explain a lot of things fún, she also realize. And even nísìnyí, àwọn ẹni tó she has even convinced many people even more than me tí mo sọ fún.
Ló bá tán.
Ṣe understand?
Àgbọ́yé.
But ṣe rí àwọn olówó Nigerians yẹn, ẹ jọ, they will no ní support o. They will never support.
Ọ̀ ní support ibẹ̀ tí ń jẹ.
But whether they like it or not, we are in fact a máa gba Odùduwà nation.
Yeah. Nigeria will break.
Ẹ̀rí poverty tó wà ní Nàìjíríà, ó ti jẹ́ kí mentality even everybody, in fact the way people think in Nigeria even ẹ̀gá ẹ máa béèrè pé ṣé ẹranko làwọn eléyìí dàbí yàn. Wọ́n máa máa jẹ̀yà, wọ́n dẹ̀ máa máa. Mo ti bá.
Táwa ń pàṣẹ lẹ́nu, èmi ò fẹ́ ṣe é, fẹ́ káwọn ọmọ tó ń bọ̀ lọ́jọ́ iwájú tó máa ṣe é pè fún wa.
Okay.
I'm ready kìíní back.
Okay.
Ṣé ẹ gbọ́ dáadáa?
All right.
Nàìjíríà ni mo wà, ilé Àpápá ni mo wà, kán máa gbọ́ ẹni bẹ̀ tán bá wà.
Okay. Okay.
Ẹ ṣé gan-an.
That is a caller from Apapa saying he's ready to live his life. So
Ìgbà wo ló fẹ́ dára?
When?
Please, my brother. And look at what rubbish they are doing in Nigeria now. They are close everything. We àwọn sọ pé corona wà, we've not even seen I will make all my Nigerian people come across it also.
Send me a message on my WhatsApp. Okay.
Please, please help us to do that so that it will be easy for us to
All right. Oh yeah, we are doing a lot of work. By the time you go back on my YouTube, we are now on part
Okay.
first to the first caller.
That called, and then we will take it according to how we've missed the call. I'm calling you back, Adelala Samuel from UAE. Let us make it quicker.
Wà ń bí wọn ò tí ì kọ́ lórí ìdìbò tó lórí election ní ẹ̀kọ́ ilé election ilé yàtọ̀ títí Nàìjíríà.
Okay.
So this is the time. So I need àti jẹ́ káwọn èèyàn wa tó wà ń bẹ̀ mọ̀ pé òkè Odùduwà la fẹ́ kúrò nínú oko ẹrú pa.
Okay, because of the time constraint, I say thank you very much. I want to play this video from Mr. Frank Bello. So let us hold on to the call, but I know there are few calls that have come through. Let us just hear what he was analyzing on that video. This is what Nigeria has made in terms of the crude oil for more than almost decades, from 1984 to
Lẹ́ẹ̀mejì.
Okay.
It's better ká jẹ́ wàá kú tó ká má parun tó ká kú ká má mọ̀ wá lọ.
Àgbọ́yé. All right.
Orúkọ tèmi ní Mohammed aka Ajego lẹ́kọ̀ọ́ so Ọlọ́run máa fún wa ṣe.
All right. All right. All right. Send it.
Okay, I want to recommend you for the good work you are doing for Oduduwa people.
Okay.
My name is Prince Chukstar Bodo. I'm a Biafran, but I love what you are doing because some of your people don't believe in this, especially the elite. Do you understand me?
Yeah.
In fact, that some of you are coming out, in fact, we are happy with you, okay?
Thank you very much.
So I've shared your
As we are about to bring the broadcast to an end, I say thank you to those that have joined.
To we Yorubas, we don't like Igbos. Igbos don't like Yorubas because of does not. The Igbos have always been attacking us. Yoruba stand up, oh Yoruba. It's not because they hate us. Like Mazi Nnamdi Kanu said, he said he wants us to stand up together. He's waking us up. Because ara ń ta wọ́n wípé àwọn nìkan làwọn ń jàjà yìí. And if Hausa people face them and Fulani, they will conquer them again like they did during the Biafran War. That is why they want us to join hands together with them. We want the Igbos to come out with us October 1st. Come out, bring up your dollar that you used to see on your platform, saying Igbos to join us so that on that October wa tó bá máa wá sílùú wa, wọ́n máa fi visa wá. Tó bá máa wá sílùú wa, terms and conditions wa ni wọ́n máa follow. Táwa náà bá máa lọ sílùú wọn, terms and conditions wọn la máa follow. Ó tán, kò síjà bẹ́ẹ̀. Àtúnṣe wípé a kì í rántí ni, we are all blacks. If we say black.